Àti bàbá wa kan ní olórin tí wọ́n ṣe àṣìṣe, torí àwọn náà sọ pé kò rí nǹkan táwọn mí nǹkan yẹn pé Barrister kan ni ó dá fújì sílẹ̀. So làá wò báyìí pé ok, tẹ́yìn bá ní Barrister kan ló dá fújì sílẹ̀, ara vision tí bàbá yìí ti rí náà personally, tèmi àti ẹ̀ máa ń sọ, we need to do something tó yẹ kó máa cut across.
Ok, ẹ̀yin mọ Barrister?
Ah, ẹni tó mọ owó.
Ó dẹ̀ mọ̀ yín.
He's my adopted father.
Wow. So far so good. Nǹkan tẹ̀tẹ̀ torí ẹ̀ dálẹ̀ ń gbà yẹn, ṣe ti achieve ẹ̀?
Ṣé ẹ mọ̀ gbọ́dọ̀ Barrister kò ní ṣe nǹkan tó yẹ pé a lè achieve tán lẹ́ẹ̀kan? A achieve ẹ̀ because wọ́n later sọ pé àṣìṣe ọ̀rọ̀ ni. It's either they take it
or they leave it.
Or they leave it. Agbájé lọ láti wá.
Ó ti lọ.
Ó ráyé gbé, ó ráyé lò. Mò ń sọ pẹ̀lú tẹnu, kò sí olórin ọ̀hún tọ́lọ́ ń dá fún wa ní Áfíríkà tó wà relevant tó Síkírù Àyìndé Barrister, tó ní fans tó Síkírù Àyìndé Barrister.
tó Síkírù Àyìndé Barrister. Ṣe
Torí ẹ̀ ló fi jẹ́ pé òun ló ní the highest number of albums nínú gbogbo olórin tọ́lọ́ ń dá fún wa ní Áfíríkà, both dead or alive.
Lénìí.
Till today, wọn ò lè bá.
Really?
Kò sí olórin tó ní album tó Barrister.
Sir.
Gan, ó pọ̀ gan. Ìyà tó bá kọ sórí kálukú ni bọ̀. Mo fi ń da yín lójú pé ká tó rírú ẹ̀, kì í ṣe generation wa.
Kò ń ṣàsìkò yìí mọ́.
I'm telling you, Barrister has always been the alpha and omega of good music. Kì í ṣe fújì nìkan.
Orin.
Orin.
Orin gidi.
Barrister ò wálé ayé láti wá sọ pé tó bá yẹ kó wálé ayé láti wá kọ́rọ̀ jọ ni, kò sólórin tó máa lówó tó gbogbo Áfíríkà. Tó bá yẹ kó wálé láti wá kó ilé jọ ni, kò sólórin tó máa Banana Island ni. Wọ́n máa sọ fún yín pé òun ò wálé ayé láti wá fòrè.
Ó máa sọ.
Lówó. Torí ẹ̀ ló máa gbẹ́jọ́ tó ń bá lọ tán, òun lè bá kọ́bọ̀ ní àkáǹtì òun.
Ó sọ fún yín àbó sọ nú ọ̀rọ̀?
Ó sọ personally, wọn ò dẹ̀ bá kọ́bọ̀. Ó ní nǹkan tó wọn á kàn fi sílẹ̀ fọmọ òun ní nǹkan tó jẹ́ pé legacy tó da, orúkọ rere, ọmọ tó bá wá mọ̀ lò ibẹ̀ ló láti ṣoríire.
Adọ́lá fún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ ẹni tó súnmọ́ àti tó mọ̀ níwò mi wọ̀ òun lẹ́ ń ṣe gbogbo tẹ́ ń ṣe yìí o.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n máa ń kọrin, tí wọ́n ń bù nínú ibùdó tó dálẹ̀, ǹjẹ́ wọ́n ti ń ṣe tó láti lè fi project Barrister?
Ó náà mò ń sọ.
Ṣé wọ́n ṣe tó?
Èmi kọ́ ni màá sọ yẹn. Èyí tẹ jára ta ẹ̀ rí gbogbo ẹ̀ ìtawà ń ṣe ilẹ̀ yìí fi wá wa débi ilé ni, àbírọ́ ni?
Kò sí lọ́nbẹ̀.
So tó bá ń ṣe tó náà, ẹ̀yin náà rí. So nǹkan tẹ́ ti mọ̀ ní ẹ̀ ní ìdàṣẹ̀ tó ti bá ẹ̀kẹ́ ẹ̀yin ti mọ̀. Ókè, ẹ̀yin ti tẹ́ ẹ̀yin interview mi yìí, ṣé wọ́n ṣe tó?
Ẹ̀yin aráalé, ẹ̀kọ́, ṣé wọ́n ṣe tó?
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó.
Kọ́ tèmi ní Ọ̀túnba Ọlátòkùnbọ̀ Ọ̀la.
Olùdásílẹ̀.
Tí mo jẹ́ founder, olùdásílẹ̀ Fuji Worldwide.
That concept, olùdásílẹ̀ Fuji Worldwide, kí ló bí, kí ló mú wá ń gbà yẹn?
Nǹkan tó bí olùdásílẹ̀ Fuji ó náà ni wípé mo lè sọ pé Barrister náà ló ti mọ̀ pé nǹkan kan máa jẹ́ olùdásílẹ̀ Fuji lọ́jọ́ iwájú, torí ìgbà tí bàbá wa kan ní olórin tí wọ́n ṣe àṣìṣe, torí àwọn náà sọ pé kò rí nǹkan táwọn mí nǹkan yẹn pé Barrister kan ni ó dá Fuji sílẹ̀. So làá wò báyìí pé ok, tẹ́yìn bá ní Barrister kan ló dá Fuji sílẹ̀, ara vision tí bàbá yìí ti rí náà personally, tèmi àti ẹ̀ máa ń sọ, we need to do something tó yẹ kó máa cut across.
Ok, ẹ̀yin mọ Barrister?
Ah, ẹni tó mọ owó.
Ó dẹ̀ mọ̀ yín.
He's my adopted father. So many things. But mọ̀ pé àwọn tó nífẹ̀ẹ́ Barrister jù, wọn ò sí lórí social media. Àwọn nìyá wa tó ń jẹ́ bí tó ń tata tó ń ta. But I ní, okay, what can we do láti lè jẹ́ káwọn èèyàn iná kan tiẹ̀ dá sí pé okay o, nǹkan báyìí wọ́n ní pé Barrister yìí táwa ò bá tiẹ̀ tí ì dé látàyè wéré, at least àwọn tó jẹ́ pé wọ́n jágbàgbà wọ́n mọ bí gbogbo ẹ ṣe rí kó tó di kó di fújì.
Tó ti mọ̀ ilé tán rí gbogbo ẹ̀.
Nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ o, a gbé lọ sórí rédíò. Kí la lè pe program wa? Tá a bá pè ní Fuji Creator, kò sound well létí. Olùdásílẹ̀ Fuji, ẹ tó kàwé ó mọ̀ túmọ̀ ẹ̀, ẹ tí ó kàwé ó mọ̀ túmọ̀ ẹ̀. Tá a bá pè Fuji, ó mọ̀ Ó mọ̀ pé ẹni tó dá nǹkan sílẹ̀, nǹkan tí controversy wà lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun ló jẹ́ olùdásílẹ̀ Fuji.
Aláta, elépo, oníyọ̀.
So nǹkan tó mú látìgbà tá a dẹ̀ ti ń ṣe, mo lè sọ pé it has always been a kind of platform tó yẹ pé nǹkan tó bá ṣókùnkùn, tẹ bá fẹ́ mọ̀ nípa Barrister.
To God be the glory. Ẹ máa mọ̀ ń bẹ̀ tí ò dẹ̀ ní jẹ́ pé àhesọ ọ̀rọ̀ bí olùdásílẹ̀ Fuji ṣe wáyé nìyẹn.
Àwọn wo ni wọ́n ti bá yín ṣonígbọ̀wọ́ ẹ̀ tọkùnrin gbà yẹn tẹ̀jọ́ ń sọ pé ẹ pè wọ́n sí ni àbọ̀ tẹ́ wọ́n bá yín fi kún?
Alhamdulillahi, ó ní iye years tẹ́bi gangan personally tí mo fi gbé gbogbo kínní bọ̀. Ńgbà táwọn èèyàn bí ẹni èèyàn bí èèyàn tí wọ́n rí wípé no, pé Ọ̀túnba, ẹ̀yin nìkan kọ́ lẹ́ máa ṣe kínní, a ní àwọn kan tó yẹ kó olùdásílẹ̀ Fuji tàbí wọn ní gold member. Àwọn ẹ̀ wà ní diaspora, àwọn òpàdé wọ́n wà both in Nigeria and diaspora, pé rédíò yìí o, àwọn náà ready láti máa support ẹ̀.
Ok, ẹ̀ ń ṣe kò ẹ̀ ń ṣe lórí rédíò ńgbà yẹn, kò sí pé Facebook nìkan.
Facebook ní kọ́kọ́, orí rédíò kan láti bẹ̀rẹ̀ olùdásílẹ̀ Fuji.
Rédíò wo?
We started from Radio Nigeria, Amúlùdùn ní Mọ́níyà ń bì.
Nìbàdàn?
Bẹ́ẹ̀ ni. Ìgbà tá a kúrò, a jọ bẹ̀rẹ̀ pẹ̀lú 32 FM ní Mọ̀kó. Àwa wòye pé òkè ìgbà támúlùdùn ò tí ì ní online radio, a lọ sí 32 FM so that àwọn tó bá wà lórí online àtàwọn tó bá jẹ́ terrestrial kìíní, a máa máa gbọ́ pọ̀. Nǹkan tá a fi lọ sí 32 FM yẹn, ó dẹ̀ ní iye èèyàn gbà yẹn tó ti bá wa present, tó yẹ pé personally tí mo sponsor nínú wọn, Àkàté Èdè. Àkọ́kọ́ jọ bẹ̀rẹ̀ látàmúlùdùn. Ìgbà tó yá, a lo Gbàràdá, Ìlọrin nìyẹn bèsì, ó máa ń wá láti Ìlọrin every week ẹgbà máa sponsor.
Láti wá present.
A lo Barry Wisdom látẹ̀kọ́, ó máa ń wá every week, ó ní iye ọdún Tó fi ṣe.
tó fi ṣe. Gbóyèga Lawal kọ́?
Lẹ́yìn ìgbà yẹn náà, mò ń bọ̀ lórí ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, a lo Alhaji Gbóyèga Lawal, ó ní iye ìgbà táwọn náà tí wọ́n fi bá wa ṣe. Ó ṣe tó di pé àwa padà wá lo GRA.
GRA.
Mr GRA. So ìgbà tá a lo GRA títí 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 títí, presently ẹ̀ ń tà ń lò lọ́wọ́ ni Aboríṣàdé.
Ó sì ń lọ náà báyìí?
Ó lọ, no, ó ti, in fact gan, èmi gan present kan ní Ọ̀nà FM every Thursday, ọ̀nà láti 8 to 9. À ń ṣe kan ní Solution FM, ìyẹn Laboríṣàdé ń ṣe ní every Saturday, 7 to 8 p.m.
Táǹtẹ̀ máa ń ṣe, kí làwọn kan tẹ máa ń gbé sọ ń bẹ̀?
Gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú Barrister ni.
Nìkan.
Pátápátá, kò sí nǹkan míì. It's all about Barrister.
It's life, ìyàwó ni, ọmọ ni, record ni, controversy ni, gbogbo ẹ̀.
Life, gbogbo nǹkan tó bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan táwọn èèyàn bá fẹ́ mọ̀. Yes, nǹkan tó wà fún nìyẹn.
Then, so far so good, nǹkan tẹ̀tẹ̀ torí ẹ̀ dálẹ̀ ń gbà yẹn, ṣe ti achieve ẹ̀?
Ṣé ẹ mọ̀ pọ́nrọ̀ Barrister kò ní ṣe nǹkan tó yẹ pé a lè achieve tán lẹ́ẹ̀kan? A achieve ẹ̀ because wọ́n later sọ pé àṣìṣe ọ̀rọ̀ ni.
Nǹkan tó mú nítorí ẹ̀ dálẹ̀ ń gbà yẹn, wọ́n padà sẹ́yìn.
Yes, àṣìṣe ọ̀rọ̀ ni. So Barrister wa sọ pé kó má dúró bẹ́ẹ̀. Gbogbo nǹkan táwọn èèyàn mọ̀ nípa Barrister pátápátá.
No, Barrister ni kó má dúró bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ìmísí.
Ó pè pẹ̀lú
Spiritually, bẹ́ẹ̀ ni. So gbogbo nǹkan táwọn èèyàn mọ̀ ń pa ẹ̀ pátápátá ni wọ́n mọ̀ through olùdásílẹ̀ Fuji program.
Wow. Bẹ́ẹ̀ nígbà yẹn, Dókítà Síkírù Àyìndé Balógun, irú èèyàn wo náà jẹ́ tí àwa tá à ń gbórin, àwọn oníròyìn tá a máa ń wò wọ́n lọ́ọ̀kan àtàwọn láti bẹ̀ wọ́n tẹ́yìn mọ̀ táwa ò mọ̀?
Ṣe rí, Barrister pọ̀ gan.
Téèyàn kò gbọ́ lẹ́nu yín rí, ẹ sọ fún wa.
Barrister pọ̀ gan, ó pọ̀ gan. Ìyà tó bá kọ sórí kálukú ni bọ̀. Mo fi ń da yín lójú pé ká tó rírú ẹ̀, kì í ṣe generation wa.
Kò ń ṣàsìkò yìí mọ́.
I'm telling you, Barrister has always been the alpha and omega of good music. Kì í ṣe Fuji nìkan.
Orin.
Orin.
Orin gidi.
Barrister ò wálé ayé láti wá sọ pé tó bá yẹ kó wálé ayé láti wá kọ́rọ̀ jọ ni, kò sólórin tó máa lówó tó gbogbo Áfíríkà. Tó bá yẹ kó wálé láti wá kó ilé jọ ni, kò sólórin tó máa Banana Island ni. Wọ́n máa sọ fún yín pé òun ò wálé ayé láti wá forin.
Ó máa sọ.
Lówó. Torí ẹ̀ ló máa gbẹ́jọ́ tó ń bá lọ tán, wò lè bá kọ́bọ̀ ní àkáǹtì òun.
Ó sọ fún yín àbó sọnú ọ̀rọ̀?
Ó sọ personally, wọn ò dẹ̀ bá kọ́bọ̀. Ó ní nǹkan tó wọn á kàn fi sílẹ̀ fọmọ òun ní nǹkan tó jẹ́ pé legacy tó da, orúkọ rere, ọmọ tó bá wá mọ̀ lò, ibẹ̀ ló láti ṣoríire.
Adọ́lá dọ̀rọ̀ fún.
Bẹ́ẹ̀ ni. Ó ń torí tó bá fi property sílẹ̀, òun ò fi nǹkan rélẹ̀ fún wọn nìyẹn. Torí wá bẹ̀rẹ̀ sí ní jẹ́ ọlọ́dẹ sọ bàbá mi tọ̀ ọ kò máa lè tèmi ìwárelé oníṣègùn.
Wàá lè ní òní fa.
Wọ́n bá para wọn látòrí mẹ́jọ tó bá kù méjì péré, kí láǹfààní Ìwọ ló jìyà ẹ̀ bó bá dọ̀rùn.
oògùn ọ̀hún lásán? Ó ti ṣe wáàsí, ó ṣe tirẹ̀ kalẹ̀.
Gbogbo ẹ̀ Á máa mú ni, kò sí ni, kò sẹ́ni tó lè kí bí ara ẹ̀.
Ìrìn àjò yẹn sà, ìrìn yẹn, ẹ̀yin àti wọn, ọdún mélòó lẹ fi jọ rìn?
Ọdún tá a fi jọ rìn, ó lé lọ́dún 10.
Together?
Bẹ́ẹ̀ ni, bọ̀ ó dàbẹ́ pa jọ rìn 100 years ni.
Nǹkan tí wọn ò bá rí mi kan tí má travel out gan, he always pé "Ah, ọmọ mi dà?" Máa sọ fún pa tátàlá, ó má tó jọ́ mẹ́ta, ẹ jẹ́ bá mi wà kan, ẹ bá mi wà kan. So bó ṣe rí nìyẹn.
Then sir, ìfẹ́ yẹn ó máa ní bóyá máa bẹ̀rẹ̀ o. Ṣé true pé bóyá ẹ̀ ń gbóni lọ ní bóyá daddy ń play orin àbí ẹ̀ ń gbọ́ ládùúgbò?
Ẹ ṣe rí Gbogbo nǹkan tẹ̀mí dì láyé yìí, Barrister jẹ́ inspiration fún mi.
How?
Tí ò bá kí n ṣe pé orin Barrister pẹ̀lú gbogbo wáàsí tó ṣe ń bẹ̀, mo lè má wà position tí mo wà yìí nínú pẹ́pọ̀ mọ ọmọ ta ọmọ kìíní, but ó rí ẹ, ó ṣe a lot, a lot gan fún mi.
Like ó ní shape of life yín.
Òun náà ṣe rí gbogbo àwọn tẹ̀lé rí lónìí sìn. People came all the way from America, from London, from Germany, from Australia, Even personally, àwọn tó tiẹ̀ jẹ́ olùdásílẹ̀ Fuji Gold members, majority of them came for this program.
Japan. Láti òkè òkun.
All over, gbogbo ibi tẹ́ bá lè sọ, 90% tí wọn ò dẹ̀ rí Barrister rí, ṣùgbọ́n ìfẹ́ tí wọ́n ní àti ipa tó ní ẹ̀kọ́ in their lives.
Then ọdún 13 yẹn, 13 years tí bàbá yìí ti lọ, ẹlòmíì wà láyé gan tí mo tiẹ̀ gbọ́, mo tiẹ̀ mọ̀ bí tó wà mọ́, but 13 years after.
Ẹ nǹkan tó tọrọ ni. Ẹ bá máa ń gbórin Barrister dáadáa, Barrister ò tọrọ owó, kò tọrọ pé kínní òkìkí tí ò ní parun.
Bíi tànàbí Muhammad sallallahu alaihi wasallam.
Gbogbo ọjọ́ tí ànábì Muhammad bá dẹ̀ ṣe relevant, Barrister wọn máa relevant.
Tá a bá ti ń kírun.
Tá a bá ń kírun.
Sallallahu alaihi wasallam.
Kí ẹ̀ ò ní parẹ́. Nǹkan tó tọrọ Ló gbà lọ́wọ́ lọ.
ló gbà.
Àwọn míì náà tọrọ owó tọ́lọ́ ń ṣe fún wọn ní olórin o, ẹlòmíì tọrọ lé tọ́lọ́ ń ṣe fún un, ṣùgbọ́n Barrister ò tọrọ nǹkan méjì.
Òkìkí tí mo ní yóò tó Èdùmàrè.
àti àtúbọ̀tán rẹ̀. Ìgbà tó ń tọrọ ẹ̀, wọ́n rí bí ẹni tí ò mọ nǹkan tó ń ṣe. Gbígbàdúrà yẹn ló wá ń ṣẹlẹ̀ ń sìn.
Lẹ́yìn tó lọ tán.
Bẹ́ẹ̀ ni.
Sáà àwa ti rẹ́yìn báyìí, àti rí ẹbí ẹ̀yẹn ṣe rí òun náà, wa ti rí báyìí. Àwọn tó máa ń bọ̀ lẹ́yìn táwọn náà ń kọ́, tó ń kọ́, tó ń lù bíi tiẹ̀, kí ni iṣẹ́ tẹ́ ní fún wọn? Kí ni message tẹ́ ní fún wọn?
Ẹ à ní message kankan fún wọn náà nípa àwọn gan ló yẹ kó máa mú message inú nǹkan tí ẹni tó dá nǹkan tí wọ́n ń jẹ sílẹ̀ tó ṣe. Àwọn kan ló yẹ kó máa mú message tí kìíní bẹ̀. Kò sí message kankan táwọn ará àtàwà lè máa mú message. Àwọn olórin náà fúnra wọn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà ló pass message. Ó kàn jẹ́ pé message wọn pass is either good or bad. So àwọn gan fúnra wọn, wọ́n mọ̀ pé èèyàn onídàájẹ́ tí máa advice olórin kankan. Olórin yẹ kó mọ̀ better jùlọ àwa ìgan lọ. Is either they take it Or they leave it.
or they leave it.
Agbájé lọ láti wá.
Ó ti lọ.
Ó ráyé gbé, ó ráyé lò. Mò ń sọ pẹ̀lú tẹnu, kò sí olórin ọ̀hún tọ́lọ́ ń dá fún wa ní Áfíríkà tó wà relevant tó Síkírù Àyìndé Barrister, tó ní fans tó Síkírù Àyìndé Barrister.
tó Síkírù Àyìndé Barrister. Káfílẹ̀ ká máa fi ṣe lọ́sà, ẹ̀yin tí ẹ jẹ́ fans, olólùfẹ́ èyí tó bá ṣe
Torí ẹ̀ ló fi jẹ́ pé òun ló ní the highest number of albums nínú gbogbo olórin tọ́lọ́ ń dá fún wa ní Áfíríkà, both dead or alive.
Lénìí.
Till today, wọn ò lè bá.
Really?
Kò sí olórin tó ní album tó Barrister.
Sà, ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́, ẹ tó súnmọ́ àti tẹ́ tó mọ̀ níwò mi wọ̀ òun lẹ́ ń ṣe gbé tẹ́ ń ṣe yìí o.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n máa ń kọrin tí wọ́n ń bù nínú ibùdó tó dálẹ̀, ǹjẹ́ wọ́n ti ń ṣe tó láti lè fi project Barrister?
Ó náà mò ń sọ.
Ṣé wọ́n ṣe tó?
Èmi kọ́ ni màá sọ yẹn. Èyí tẹ jára ta ẹ̀ rí gbogbo ẹ̀ ìtawà ń ṣe ilẹ̀ yìí fi wá wa débi ilé ni, àbírọ́ ni?
Kò sí lọ́nbẹ̀.
So tó bá ń ṣe tó náà, ẹ̀yin náà rí. So nǹkan tẹ́ ti mọ̀ ní ẹ̀ dídàṣe tó ti bá ẹgbẹ́ ẹ̀yin ti mọ̀. Ókè, ẹ̀yin ti tẹ́ ẹ̀yin interview mi yìí, ṣé wọ́n ṣe tó?
Ẹ̀yin aráalé, ẹ̀kọ́, ṣé wọ́n ṣe tó? Ó dàbọ̀.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé, ẹ máa wò ó.